Káyé ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Akirikáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Akirikáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò. Ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Akirikáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.
Olódùmarè, àṣekábíyèsí, torí wọ gangan ni gbogbo ògo, gbogbo ọlá àti ìyìn tó tọ́ sí. A sọ wípé ẹ ṣé o, a dúpẹ́, a dúpẹ́. Àyíká ọ̀tún, àyíká òsì, ẹ̀yin ará ilé, mọ̀ wò pé ṣé orí ìjókòó tí mo ti jókòó náà ni mo ti yíká? Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ pé ẹ̀yin náà wà nínú inú ilé tẹ́ ẹ jókòó kalẹ̀, ẹ lè mọ yíká níbi tẹ́ ẹ wà, kẹ́ ẹ mọ̀ ṣe bí mo ṣe ń ṣe báyìí. Olódùmarè gangan náà ni gbogbo ẹ̀ tọ́ sí, torí wípé àgbẹ̀ apá wa ó ṣe é gbé, àgbẹ́sẹ̀ wa ó ṣe é gbé. Ẹ̀yin ará ilé, ọ̀pọ̀ ló tiẹ̀ fẹ́ láti mọ gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí, ṣùgbọ́n tí ò láǹfààní láti ṣe bẹ́ẹ̀. Kó kúkú ṣe pé torí pé a dáa jù wọ́n lọ, kì í ṣe torí pé ọgbọ́n orí wa ló tó bẹ́ẹ̀, tí ò bá ń ṣe wípé àánú tá a rí gbà. Èmi àmọ́ sọ ní gbogbo ìgbà wípé tá a bá tiẹ̀ fẹ́ sọ wípé bóyá iye owó tá a ní ni òun gangan la kó f'Olódùmarè tó fi dá wa sí. Ẹ dákun, èló gangan tiẹ̀ ni mo fẹ́ rè jọ? Níbo ní ti bẹ̀rẹ̀? Èló ni mo fẹ́ fọ́lọ́run tí ó fi dá irú èmi yìí sí? Àmọ́ kò gbowó, kò gbòbì lọ́wọ́ èmi àti yín, bí kò ṣe ọpẹ́ nìkan tí Olódùmarè ń gbà lọ́wọ́ wa. Òun náà lọ́ba dánidáni, òun lọ́ba dáyàndáyàn, òun lọ́ba tó dá wa lọ́lá kọjá ọgbọ́n orí, òun lọ́ba tí gbogbo ayé farati tí ò sì farati ohunkóhun. Àmọ́ sọ wípé ẹ ṣé o, àmọ́ lóore. Tá bá ní ká mọ̀ ká gbogbo oore rẹ lórí ayé wa, ilé oṣù ilé ó mọ́ àkàkà tán lórí ìwọ Ọlọ́run Olódùmarè. Fún ìdí èyí, a sọ wípé ẹ ṣé. Ẹ bóyá ẹ̀yin wá wò yí pé kíkẹ́ gan lẹ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore wo gan lọ́lọ́run ṣe yín. Ẹ̀yin ẹ̀ kàn dúpẹ́ wípé ẹ ní àǹfààní láti mọ wò mí ní àkókò yìí. Oore kanu t'Olódùmarè ṣe yín. Bóyá wá fẹ́ ṣe nǹkan tẹ́ ẹ ti ń gbà ládùúrà wípé kò tí ì ṣe, tó bá jẹ́ pé ẹ mọ ogun tí Ọlọ́run jà fún wa ni, kódà ẹ mọ̀ dúpẹ́ fún eléyìí tí ò tí ì ṣe gan, ẹ tún dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ kú lébà láǹkàrà lé ẹ̀rọ wá láǹkérò ọ̀nà. Mo kí yín tológun tológun, mo kí yín tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú gbogbo àkókò tójú ọjọ́ bá ń ṣe lọ́dọ̀ títí yín. Sálàáfíà lẹwà? Bó lójú ọjọ́ sì ṣe rí níbi bẹ́ẹ̀? Mo lérò pé àyàtà àlàáfíà ni mo bá yín. Ẹ̀yin náà ẹ kúkú ti rí mi sí. Àyàtà àlàáfíà lèmi náà wà. Inú mi dùn láti tún wà lórí ètò lónìí. Ẹ wo ẹ̀yin ará lé, bí àṣà ti ṣe mí, ẹ mọ̀ pé mo máa sọ fún yín pé lórí ètò Àkìrìkáyé, ìmọ̀ ṣe kìíní ìmọ̀ sí wá fún yín ní lábala lábala. Tẹ́ bá ń gbọ́ wípé no dulling moment, ah, kò sí dọ́ọ̀lù kankan lórí ètò Àkìrìkáyé. Gbogbo nǹkan à ń ṣe kí ni a máa ń gbé wá fún yín ní fẹlifẹli ni lórí ètò lónìí yìí. Ah, ẹ jẹ́ kí n kọ́kọ́ jà yín sí iná sẹ́mọ̀ pé mi mọ̀ ń sòfòfò fún yín orí ètò lónìí yìí. Tẹ́ bá mẹni tí mo gbé wá sílé agbára, mi ò ní tí ì sọ fún yín. Ẹ ṣáà ti rí i dájú wípé ẹ ṣe kí ni, ẹ fìdílé nǹkan abẹ́ fi nǹkan léèdì ká mọ́ gbádùn ètò lọ ní rẹ́gẹ́dẹ́ fín. Èmi ò wá ní gbàgbé ọkọ mi, torí pé kí ni ọmọ àlèyàn ní ṣe kí ni ní fọwọ́ sí júwe lé bàbá rẹ̀. Olúwaṣeyìí fún mi ọmọ Ògúntóyè lèmi jẹ́. Èmi lọ́mọ onílù Ògbómọ̀ṣọ́, ọmọ Ògbómojúgun, èmi lọ́mọ àfọgbó jàbí èso ọ̀dàrà Ògbómọ̀ṣọ́ ìlà jílété, níbi tá a ti ń ṣe kí ni, tá a ti ń jẹ kàkà tó mú kọ yẹn gan. Ogun òkùnkùn jàjàjà kò káwa lÓgbómọ̀ṣọ́ rí awáládé inú ọkọ̀ tá a sinmi mọ́. Á kí yín káàbọ̀ lẹ́ẹ̀kan sí bí àṣà àti sèmi lónìí yìí. Ìtún bẹ̀rẹ̀ bí mo ṣe mọ́ ń bẹ̀rẹ̀, mọ̀ pé abala ìwúre ni mo ti mọ́ ń bẹ̀rẹ̀. Tábà ti kú òun bẹ̀rùn, á wà bọ́ sí abala Yorùbá ni mí. Lẹ́yìn ìgbà ẹ̀yin ara lé, wọ́n máa kọ abala tó kan èmi, abala tèmi nífẹ̀ẹ́ sí ju iyùn abala iṣẹ́ oríran mi. Àmọ́ ẹ mọ̀ pé Olúwaṣeyìí fún mi ò ní káàdì ètò ńlẹ̀ lálẹ́, àmọ́ gbàrà wa nímọ̀ràn, á wà bọ́ sí abala omi ọgbọ́n níbi tá a ti lọ bu omi ọgbọ́n ti tò nímú. Àmọ́ lálẹ́ ìfọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀, ẹ jẹ́ lọ darapọ̀ mọ́ wọn ní abala ìwúre kámọ́ bẹ́tò bọ̀.
Ifá ní ọ̀pẹ̀lẹ̀ ló jẹ́ yóò tán ló dákun délẹ̀. Adífá fún pèrègede tí ṣe yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ajé ni. Pèrègede, ìwọ ni yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ aya ni. Pèrègede, ìwọ ni yé ojúmọ́ mọ́. Ojúmọ́ tó mọ́ wa lónìí, ojúmọ́ ọkọ̀, ojúmọ́ rí gbogbo ni. Pèrègede, ìwọ ni yé ojúmọ́ mọ́. Ìṣojúmọ́ mọ́ o, ọ̀yẹ́là ajé àwa gbàre òwúrọ̀ ẹ. Ojúmọ́ ayọ̀, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ìgbéga, ojúmọ́ ìfọ̀kànbalẹ̀ ńlójúmọ́ òní yóò jẹ́ fún wa. Ẹni tó ń já lọ sẹ́nu iṣẹ́ ẹnìkọ̀ọ̀kan wa tí à ń lọ lónìí, ẹ àsòwòjèrè ni yóò jẹ́ fún wa o.
Oníṣẹ́ ọba, ọkọ́ ọba, àdá ọba kò ní sá ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀, a ò ní ṣàṣetì. Ìgbà tí Ifá ní àbẹ̀dé awo olókera dífá fún olókera ní kùtùkùtù òwúrọ̀. Wọ́n ní ó tẹ́bọ̀ tèrùkù wọn bá ṣàṣetì láyé. Àbẹ̀dẹ̀mọ̀dé ò awo olókera ẹ̀ lásòde ifá oníjó olókera ó ṣàṣetì, a ò ní ṣàṣetì o. Lẹ́nu iṣẹ́ wa a ò ní ṣàṣetì, ẹ lórí aya a ò ní ṣàṣetì, lórí ọkọ a ò ní ṣàṣetì, lórí ọmọ wa a ò ní ṣàṣetì. Gbogbo ibi tí olúkọ̀ọ̀kan wa bá ti ń dé, ẹ ire, ayọ̀, ìdùnnú ni yóò máa jẹ́ tiwa. Gbogbo ibi tá a bá ń lọ, ìfọ̀kànbalẹ̀ ni yóò máa jẹ́ tiwa. Ifá a ò ní ṣeré, ire ò ní ṣe wa, àdélébáre, àkòyá ibi. Ẹ gbogbo ibi tá a bá ti ń dé, ọkàn wa yóò máa balẹ̀, ìdùnnú, ire báyìí lójú owó rí, ire lójú wa yóò máa rí. Ìgbà tí fáníkìlì wí awolé aládó, gàgàlájà wọ ọ̀wọ́n nísìndín, oríire mòjò awolé Ọ̀rúnmìlà díbá fún Ọ̀rúnmìlà. Ifá kọ́lé tán, èrè kankan ò tiẹ̀ yálé. Ńṣe èrè ajé tí mo wí ẹ mọ́ gbàgbé, oríire mòjò mo wí, ire aya tí mo wí ẹ mọ́ gbàgbé, oríire mòjò mo wí, ire ọmọ tí mo wí ẹ mọ́ gbàgbé, oríire mòjò mo wí, ire gbogbo tí mo wí ẹ mọ́ gbàgbé o. Oríire mòjò mo wí, gbogbo ohun tó rí kọ̀ọ̀kan wa bá ti ń béèrè, Olódùmarè yóò mọ̀ fi lé wa lọ́wọ́, ọkàn wa yóò mọ̀ balẹ̀. Olódùmarè kò ní fi ire kan, kò ní fi pààrọ̀ kan lọ́wọ́ wa. Ẹ kò ní tìtorí pé a ó kọ́lé, kò ní gba ọmọ dànù, kò ní tìtorí pé a ó kọ́lé, kò ní gba aya dànù lọ́wọ́ wa, kò ní tìtorí pé a ní ibùjókòó, kò ní gba iṣẹ́ dànù lọ́wọ́ wa, kò ní tìtorí pé a ó jáde a ó ṣiṣẹ́, ẹ kò ní gba ìgbéga wa dànù, kò ní torí pé a gbé ní ìgbéga, kò ní gba ìfọ̀kànbalẹ̀ wa dànù. Gbogbo ire wa yóò kò sí wa lọ́wọ́, ire wa yóò tó wa lọ́wọ́, ọkàn wa yóò balẹ̀. Ifá ní ọkọ ní kó wà èbè jọ, Olódùmarè yóò kórè wa lé wa lọ́wọ́, yóò jẹ́ kó bá wa kalẹ̀. Gbogbo ire wa a ò ní fi kan, a ò ní fi pààrọ̀ kan o. Ọkàn wa yóò balẹ̀, ìgbéga yóò dé fún wa. Ìgbà tí Ifá ní tóun tolúwo tùfẹ́ ń tójú gbọ̀nà, àwọn ọmọ gbígbẹ wọn ò ṣèta lágòdì fáfárúgbó aborí koko. Ó lọ sọ́jà ìjìgbòrò mẹ́kùn, wọn ló lóṣó lòun ò lóṣó, wọn ló lájẹ́ lòun ò lájẹ́. Ó nítorí àṣẹ nìkan lòun ṣe ń lọ. Ó nígbà tó ń wí fún lá ìlànṣogún, òun wí fún ròkò ìròkò ń sọgbọ̀n, òun wí fún yaya yaya ń sọ àádọ́ta, bíre tòun ò jà, bíre tòun ò mú, òun fẹnu balẹ̀, òun ò mọ̀ ké tantan. Àwọn bàbá ọká kú, ọká jogún oró, bàbá èrè kú, èrè jogún ọ̀hún, ẹnì tàntàn bàbá kò dìwá fẹ́ kò ológun kórè rọrùn ìròsùn oko. Ifá mọ̀jẹ̀ kíre ta wò ó sùn náà, gbogbo orí kan ìrìjì tá a sùn lónìí kò ní sùn lọ́nà. Ètò ọmọdé bá ń sùn kò ní sùn lọ́nà, ètò àgbàlagbà bá ń sùn kò ní sùn lọ́nà. Ifá ní bá gbé bá ti ké ń gbó, àgbé ògbóhùn agbéni, bálùkò bá ti ké ń gbó, àlùkò gbóhùn àlùkò, bóyí dẹrẹ́ bá ké ń gbó, wọn alẹ́rọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ ní mòó, olókòǹ kórè rọ̀rùn ìròsùn oko. Ìfóònìjẹ́kiri tàwó sùnà, gbogbo orí kan èkejì tá a sùn lónìí kò ní sùn lọ́nà, yóò tó wa lọ́wọ́, yóò bá wa kalẹ̀. Bẹ́ẹ̀ ni ó rí, bẹ́ẹ̀ ni ó ṣẹ nípasẹ̀ Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún. Àṣẹ Èdùmàrè.
Àṣẹ, àṣẹ, àṣẹ ń tèdùmàrè. Gbogbo òwúre tí wọ́n ṣe fún wa yóò ṣe mọ́ wa ní láṣẹ Èdùmàrè, torí pé báyìí ní ewé mọ́gi mọ́tímọ́tí sì ní gbogbo ẹ̀, gbogbo nǹkan tí wọ́n bá ṣáà ti sọ yóò ṣe mọ́ wa lára náà ni. Ẹ̀yin ará ilé, ǹjẹ́ Yorùbá tiẹ̀ lẹ́yìn? Ẹ já lọ darapọ̀ mọ́ wọn ní abala Yorùbá ni mí, níbi tí a sì lọ kẹ́kọ̀ọ́ nípa ìpèdè kan àbí ọ̀rọ̀ kan tí àti ẹ̀ ń sọ, bóyá à ń ṣe àmúlùmọ́lá rẹ̀. Abala yìí ni wọ́n ti bá wa yànnàná àti bí a ṣe mọ̀ sọ gangan. Ẹ mọ́ yín kó mẹ́mọ́ dìde o, à ń padà bọ̀.
Èmi lọ́mọ eléèrè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin. Mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wo
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wo, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Bí àgbẹ̀ ó bá làwọn aláhùn aró. Balùkò yóò làwọn aláhùn oṣù, bí lékelèké ó làwọn afẹ́ fún kọ́ra. Torí bá fọ́ ni wá ní ẹ lọ pọ̀ oníṣègùn wá, bí odò bá kún wá ní ẹ rèé pòmùwẹ̀. Bó bá jẹ́ ti kinní yìí, kinní wa ni kò sẹ́ni tí ó gbà kàtà lọ́wọ́ àkìtì, ta ló jẹ́ gbalẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Bó bá jẹ́ ti ká ṣètò tó yanrantí, ká ṣe kíní ọ̀hún kò dùn mọ̀ràn ìmọ̀ràn bíi kíní oge. Ẹgbẹ́ náà wá, ẹgbẹ́ tùpà wá, ẹ mọ̀ bọ̀ wá wòran ta wá. Níbi tá a gbé ṣàfojúsùn ayé tó rẹwà níbí ní Kaftan TV Yorùbá, ìkànnì tó nàkàn nípa ìkànnì tí Olódùmarè ti dá lọ́lá ni. N ò tí ì dé, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ́ jánu bọ̀ bí ẹ̀rọ atani. Ìbà lónìí orí mi àfiré ìbẹ́gùn lé ìbọ̀sàjà ìbólúbọ̀bọ̀ tìbọ̀ tí ṣì bàbá ẹnu. Ìbà lọ́kùnrin, ìbà lóbìnrin, ìbà lọ́mọdé, ìbà lágbàlagbà, ìbà Ọlọ́run ọba mi àgbà tí ṣohun gbogbo nígbàkúùgbà, kábíyèsí ọba tí pàlálẹ́ tí jí ní lójúmọmọ, alápá rẹ́bìrẹ́bì àràwò tí wọlé èkú tìpìlẹ̀ tìpìlẹ̀, ọba mi tí sọyẹ́ tí soru àṣẹ yóò wúlò lódùmarè ọba. Bó bá wù ó lè pé kòjò rọ̀, bó bá sì fẹ́ ó lè pé kò dá dàtà ló jẹ́ bí bàbá pọ́n tó bá ṣe àfòpè èèyàn ní bá wọn pé òṣòlódùmarè ọba, kábíyèsí Olódùmarè. Tó o ṣèbí bí òkò tó la ṣe tá nígbà tá à ń tàtà pèsè lórí ètò nígbà tó kọjá, ṣùgbọ́n kábíyèsí Ọlọ́run ọba ló jẹ́ kókò tó wá jẹ lónìí àtúríra láyọ̀ àtàláfíà. Èmi rèé, ẹ̀yin náà rèé lórí ètò yín, ètò wa Àkìrìkáyé lábala Yorùbá ni mí. Omígúnlé ló kọ bàbá tó bí lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Ìbàdàn lé Olúyọ̀lé, ọmọ àjẹgbín yóò máa fìkàrà fọrin Ìbàdàn mọ́jàmọ́jà bí ìtọ́jọ́ kìíní àná ilé ètò ìjà ládùúgbò gbogbo lógun tó Ìbàdàn kúrè ibi olè gbé jàre olówó Ìbàdàn mọ́jàmọ́jà. Ẹ wò ó, n ò tí ì dé, mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ̀ jánu bọ̀ bí ẹ̀rọ atani. Ẹ káàbọ̀ sí abala Yorùbá ni mí lórí ètò Àkìrìkáyé. Ẹ mọ̀ pé bá a ṣe máa ń ṣe lórí ètò yìí kò yí padà ní ìkànnì yìí. Òun láti máa ń pabì tá a sì máa ń yàpèdùn, ńlá ti máa ń ṣàlàyé bí ikú ṣe pa tí ọ̀bẹ sì bẹ́, ńlá ti máa ń mú àwọn ọ̀rọ̀ kan gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lórí àṣàlẹ̀ kóòtù òjíire bí náà ni. Ẹni tó bá rú wa lójú kájọ yànnà náà, bóyá àsámọ̀ kan ni, bóyá òwe kan ni, bóyá ìpèdè kan ni, bóyá ìtàn kan ni, bóyá ìlú kan ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ká ṣàlè mọ̀ dára wa lẹ́kọ̀ọ́ kí ìgbèrú àti ìdàgbà sókè kó lè máa dé bá èdè, àṣà, ìṣe àti orírun Yorùbá lápapọ̀. Yorùbá sì rèé, òkè àgbà báyìí báyìí, torí òkè òkè báyìí òun lẹ̀ mú un rú sí. Tó kí la fẹ́ gbéyẹ̀wò lónìí? Ìpèdè kan wà, òwe kan wà tí àwọn èèyàn máa ń ṣì í sọ. Ẹ̀ mú lè sọ pé ìpèdè ni. Wọ́n ní ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó wọn àáyọ̀ àdá sí. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí, wọ́n ní kò tó wọn àáyọ̀ àdá sí. Ìpèdè yìí ó ní ọwọ́ kan jànmọ́ tí ò fẹ́ lọ tó nínú ńlá ṣe wá wò wípé ká gbé wọ́rí ètò Yorùbá ni mí lónìí, ká ṣàlàyé ẹ̀, ká yànnàná bó ṣe rí àti bó ṣe yẹ kó máa rí gangan. Yorùbá wọ́n ní ọgbọ́n, ìmọ̀ àti òye ìjìnlẹ̀ tá a fi máa ń ṣàlàyé àwọn ìpèdè tàbí àwọn òwe nínú ìgbàgbọ́ àti àṣà wa. Tí Yorùbá bá sọ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó wọn á yọ àdá sí, ìtì ọ̀gẹ̀dẹ̀ ò ṣeé feyín gé, ìtì ọ̀gẹ̀dẹ̀ kò ṣeé fi agada ọwọ́ bẹ́. Bó tilẹ̀ jẹ́ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ò le lóòótọ́, bó tilẹ̀ jẹ́ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ó ṣe nǹkan tó lágbára lọ títí, ṣùgbọ́n àdá náà làá sì fi bẹ́ẹ̀. Ntí Yorùbá wa ń sọ gangan nínú ìpèdè yìí tó yẹ, tó tọ̀nà, tó bójúmu nínú ìpèdè yìí, ohun gangan nìyí. Ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí kò tó wọn á lọ àdá sí, lọ àdá tàbí pọ́n àdá sí. Pé ká ṣẹ̀ṣẹ̀ máa pọ́n àdá, ẹ mọ báwọn bàbá wa ti máa ń pọ́n àdá lórí ọlọ. Tádà bá kú tí wọ́n pọ́n tàbí tí wọ́n lọ̀ ọ́, a lè sọ pé lọ̀ ọ́, a lè sọ pé pọ́n, nǹkan kan náà, iṣẹ́ kan náà náà jọ ń jẹ́. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní ọ̀rọ̀ yìí kò tó wọn á pọ́n àdá sí tàbí kò tó wọn á lọ àdá sí. Yálà o àdá kú, yálà o àdá mú, Bá a bá débi ìtì ọ̀gẹ̀dẹ̀, bá a bá sọ àdá sí, yóò gé e. Kò ní dandan ká ṣẹ̀ṣẹ̀ máa pọ́n àdá kó mú yanranyanran bíi pé a fẹ́ gé igi gẹdú, tàbí kó mú yanranyanran bíi wípé a fẹ́ gégi ìrókò. Àdá ó mú o kò mú, ó lè gé ìtì ọ̀gẹ̀dẹ̀. Òun náà ṣe máa ń sọ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí, kò tó wọn á lọ àdá sí. Kì í ṣe pé kò tó wọn á yọ àdá sí. A lè fi ọwọ́ gé ìtì ọ̀gẹ̀dẹ̀, a lè fẹyín gé ìtì ọ̀gẹ̀dẹ̀, a sì lè mọ́ bá ti ọ̀gẹ̀dẹ̀ wọ̀yá àjàkadì lóko, àdá náà la fi gé e. Ṣùgbọ́n kò tó dandan, kò lè pé ká ṣẹ̀ṣẹ̀ máa yọ, ká ṣẹ̀ṣẹ̀ máa lọ àdá tàbí ká máa pọ́n àdá sí ọ̀rọ̀ tí ọ̀gẹ̀dẹ̀. Tí Yorùbá bá wá sọ ìpèdè náà tí wọ́n ń gbìyànjú àti sọ ni pé ọ̀rọ̀ yìí ò le tó kẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ lọ́ mọ̀ pé lórí ẹbí, kẹ́ ẹ mọ̀ pé mọ́gàjí, kẹ́ ẹ mọ̀ pé lọ́balọ́ba, kẹ́ ẹ mọ̀ ṣèbí ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́jì, ẹni tó kónú ẹ̀ náà kò dá lápá. A lè yanjú ọ̀rọ̀ ẹ̀ láàrin ara wa. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó wọn á lọ àdá sí. Ó ti yé yín. Ẹ mọ́ bá wọn sọ wípé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí, kò tó wọn á yọ àdá sí mọ́. Ẹ mọ́ sọ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ lọ̀rọ̀ yìí, kò tó wọn á lọ àdá sí, tàbí kò tó wọn á pọ́n àdá sí. Tẹ bá wá rẹ́ni tó ń gbìyànjú tó ń sọ bẹ́ẹ̀, ẹ wí fún wọn pé bẹ́ẹ̀ kọ́, ẹ má bá wọn jà, ẹ má bá wọn jà, ẹ kàn pè wọ́n ṣàkíyèsí ni. Tó tẹ́ ẹ bá wá ní ìbéèrè tàbí àfikún lórí ọ̀rọ̀ yìí, tàbí ó ní ọ̀rọ̀ kan tó ń jà ròdòròdò lọ́kàn ọkùn yín wípé kájọ gbé yẹ̀wò lórí abala Yorùbá ni mí lórí ètò Àkìrìkáyé, àwọn nọ́mbà yìí tó ń lọ yìí, ẹ lè máa tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa, kájọ yànnà náà, kájọ gbé yẹ̀wò. Tó a máa bẹ ọ̀bẹ níbẹ̀ sí wa tẹ́lẹ̀sẹ̀ àbẹ̀nàwò ẹ̀ ń bá ní àmúbẹ̀ ọ̀nà kan là ní débá. Ìpín ìpéjú ńlá láfìlà mọ́dèmọ́gẹ̀ báyìí, ìpín ìpéjú ńlá láfìlà bá a bá bọ́jú tá a bọ́nu àgbọ̀nsalẹ̀ là á parí ẹ̀ sí títí dọ̀gbà míì ọjọ́ rẹ. Omíkúnlé ló kọ bàbá tó bí lọ́mọ, Pétérù Olúwafẹ́mi ló kọ sàmì mi. Yorùbá ni mí, ẹ̀yin ńkọ́?
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé, láti abala Yorùbá ni mí. Mo lérò pé ẹ ti ṣe kí ni, ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí méjì, ẹ ti rí gbámú àwọn ọ̀rọ̀ kan tẹ́yìn gánmọ̀ wípé ẹ̀ ń ṣe kí ni, ẹ̀ ń ṣe àsìpé rẹ̀, ẹ ṣàtúnṣe níbi ibẹ̀. Ẹ já mọ̀ pé dáadáa bí wọ́n ṣe sọ wípé kápẹ́. Ẹ̀yin ará ilé, mo lérò pé ẹ ti fìdílé nǹkan. Èmi wọ́n ti bọ́ sí abala tó kan èmi. Ẹ rọ́wọ́ tí mo gbé wọlé fún yín. Abala tèmi nífẹ̀ẹ́ sí ju abala iṣẹ́ oríran mi. Ta làlejò mi? Ṣọkùnrin ni, ṣóbìnrin ni? Ìgbà tàlejò mi tiẹ̀ wọlé agbára, Ọlọ́run kan dídí dá wọn kan ni. Ọlọ́run sì mọ bí ṣe máa ń gbé mi pàdé wọn. Ìgbà tàlejò mi wọlé agbára, mo tún wò pé Olúwa ṣe ìfún mi, bó ni mo tún ti kó ẹni yìí. Tẹ́ bá ń gbọ́ wípé ẹni kò mọ̀, ẹni mọ̀ òkò. Ẹni tí mo gbé wá sílé agbára lónìí yìí, ẹ tí ń wò pé ta ni, ẹ fara balẹ̀. Bóyá ẹni tó wá yẹ kó wà lẹ́gbẹ̀ẹ́ yín ò tí ì sí lẹ́gbẹ̀ẹ́ yín, bóyá àwọn ará ilé yín, ẹ tètè pè wọ́n wípé Olúwa ṣe ìtúntì, ó ti yẹ kí ni, ó tún ti gbéṣẹ́ dé lórí ètò Àkìrìkáyé. Àlejò mi, ẹ káàbọ̀.
Ẹ ṣeun.
Ẹ wò bẹ́ẹ̀ bóun yín ṣe rọra tútù, ẹ ṣe èmi ni mo mọ nǹkan tó jù mí rí tẹ̀ fi délé agbára. Inú mi dùn láti rí yín. Àwọn eléèbó amọ̀ ní finally pé ṣé pé ìtì ẹ̀ rí àlùmíta pa àìní yìí, ó wù mí kí n gbé wọn wá sórí ètò, ó wù mí kí n gbé wọn wá sórí ètò, àmọ́ a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ojú ti ríra padà báyìí. Inú mi dùn láti rí yín. Ẹ káàbọ̀. Ẹ bá mi kí àwọn ará ilé kẹ̀sì dárúkọ yín fún wọn.
Mo kí gbogbo ẹ̀yin ará ilé tí ẹ̀ ń wò wá níbikíbi tí ẹ bá wà pé a kú àsìkò yìí. Ojú tẹ fi ń wò wá, etí tẹ fi ń gbọ́ wá, èṣù nígbà kankan lọ́wọ́ wa. Orúkọ tèmi ni Ọlọ́rundáre Àánú Goodness, tí gbogbo èèyàn mọ̀ sí Dáre Goodness the Psalmist. Ẹ ṣé.
Nǹkan méjì mọ̀lẹ́mọ̀ kó papọ̀, Ọlọ́run Dáre Àánú Goodness. Gbogbo àwọn èèyàn wá mọ̀ yín bí ó kọ̀ nagijẹ tí wọ́n máa ń pè yín.
Dáre Goodness the Psalmist.
The Psalmist. Psalmist, orin Dáfídì kan náà.
Bẹ́ẹ̀ni, orin Dáfídì ni.
Ẹ wò bó wà ní ẹsẹ̀ ṣe wo kó papọ̀ àti ọlọ́ àti the Psalmist Goodness, gbogbo ẹ̀ tẹ́ kó wọn papọ̀ mọ́ra wọn.
Orúkọ tí bàbá àtìyá sọ mí ní Àánú Goodness. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ tí mò ń ṣe la fi fúnra wa ní stage name tá a pè ní Dáre Goodness the Psalmist. Ẹ jẹ́ n sọ bẹ́ẹ̀.
Tọ̀ ká sọ bẹ́ẹ̀ ká tibẹ̀ o.
Bẹ́ẹ̀.
Irú iṣẹ́ wo gan tiẹ̀ ni ẹ̀ ń ṣe? Kí ni iṣẹ́ oríran mi ti yín?
Iṣẹ́ orí rán èmi, òun ni iṣẹ́ orin kíkọ. Mo máa ń kọrin. Kò wá dẹ̀ wá ń ṣe orin kíkọ náà nìkan. Mo tún máa ń gbé àwọn tó bá ń kọrin jáde. Nǹkan tá à ń pè ní producer, mi mọ̀ bí mo ṣe lè sọ lédè Yorùbá.
Àwọn tí ń gbéyàn jáde náà ni.
Tí ń gbé èèyàn jáde.
Méjèèjì ni ẹ̀ ń ṣe, ẹ̀ ń kọrin, ẹ̀ tó ń gbé àwọn tí
Mo ń kọrin, mo tún ń gbé àwọn tí ó ń kọrin jáde.
Orin tẹ́yìn kọ tí táwa ni ó gbẹ̀yìn jáde? Ẹ̀ tó ń gbéra yín jáde.
Ìbéèrè ńlá nìyẹn.
Ta ni ó gbẹ̀yìn jáde nígbà tí ẹ̀yin ń kọrin, ẹ̀ tún gbé àwọn tí ń kọrin jáde?
Tó ń kọrin jáde.
Ẹ̀hẹ́n, nígbà tẹ́yìn náà dẹ̀ ti ń kọrin sí, ta ni ó gbẹ̀yìn jáde?
Ah, ìbéèrè ńlá nìyẹn, Ọlọ́run yóò gbé wa jáde.
Àmín. Ọlọ́run náà ní gbé gbogbo wa náà jáde, àmọ́ ẹ̀yin náà lè ń produce ara yín.
Bẹ́ẹ̀ ni o.
Ìyún ni wípé ẹni àbí ṣé bí àwọn tí wọ́n mọ̀ sọ pé wọ́n gbé àwọn olórin jáde ni wípé bóyá tí wọ́n bá fẹ́ kọrin, ẹ̀yin ni ẹ bá wọn pò pọ̀.
Bẹ́ẹ̀ ni. A bá wọn pò pọ̀, a bá wọn arrange ẹ̀. Àwọn nǹkan tá à ń ṣe náà nìyẹn.
Bóyá àwọn ẹni wọ́n lè mọ̀ mọ ọ̀nà tí orin tí wọ́n tiẹ̀ fẹ́ kọ́ dorí kọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin wá mọ ibi tí orin ń lọ.
Ó ti yé yín jù.
Ẹ mọ ibi tó orin ti ń bọ̀. Kábíyèsí Ọlọ́run, irú agbára tí Ọlọ́run tún fún yín yìí, ó dẹ̀ pé ó tún fẹ́ yàtọ̀, àrà ọ̀tọ̀ tún ni. Ẹ̀yin ará ilé, ṣe mọ̀ pé mo ní àlejò tí mo gbé wá lónìí yìí, ẹni kò mọ̀, ẹni mo kò méjì lọ́kan, wọ́n ń kọrin, wọ́n tún gbá wọn tí ń kọrin jáde, àwọn náà wá tún gbéra wọn jáde, Ọlọ́run wá tún gbé wọn jáde láṣẹ Èdùmàrè. Ẹ nínú orin yìí, kí n tiẹ̀ tó bẹ̀rẹ̀ ná, ẹ dákun, ọmọ ìlú bo ni yín?
Ah, ọmọ bíbí ìlú Ìdànrè ni mí ní ìpínlẹ̀ Oǹdó.
Àwọn iléèwé wo wá tiẹ̀ ni ẹ lọ láti ìbẹ̀rẹ̀ títí di àkókò yìí?
Ah, a gbìyànjú díẹ̀. A ka primary, a tún ka secondary.
Ìyún alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, a tún ka secondary.
Ẹ tún ka girama.
A tún lọ sí College of Education.
Títí bo?
Kwara State College of Education.
Ẹ̀kọ́ wo lẹ̀kọ́ ń bẹ̀? Ṣé bí wọ́n ṣe ń kọrin náà lẹ̀kọ́ ń bibẹ̀ ni?
Rárá o. Ẹ̀kọ́ ìṣirò, kí là ń pè
Mathematics òun lẹ̀kọ́ ń bibẹ̀.
Lòun lèmi kọ́ ń bẹ̀.
Ó ga o. Ẹ kọ́ ẹ̀kọ́ ìṣirò ní iléèwé, ẹ̀ ń kọrin, ẹ̀ tún gbólórin jáde, ẹ wá gbé ìṣirò wọnú orin kíkọ. Ṣé ẹ̀ tún sí orin?
Ó wọra wọn náà ni.
Ó wọ Ọlọ́run kúkú máa ṣàánú wa. Ká wá padà sí ìdíṣẹ́ oríran mi tiyín tó jẹ́ wípé ẹ lè fi sọ̀yà pé nǹkan tí ẹ̀ ń ṣe nù, torí nǹkan tí téèyàn bá ti ní rí ọwọ́ mú lọ sẹ́nu náà
Bẹ́ẹ̀ ni.
Nǹkan wo tiẹ̀ ni ẹ̀ ń ṣe nínú àwọn iṣẹ́ yìí gangan? Ẹ sọ wípé ẹ̀ ń kọrin, irú orin wo ni ẹ yàn láàyò? Tí bá tún fẹ́ mú apá kejì nǹkan tí ẹ̀ ń ṣe pé ẹ̀ ń gbé àwọn olórin jáde, bó ni ẹ ṣe ń ṣe?
Ní àkọ́kọ́, irú orin tí èmi ń kọ gẹ́gẹ́ bí ọmọ tí a bí sí ilé onígbàgbọ́, orin ìgbàgbọ́ làwa ń kọ.
Orin ẹ̀mí.
Orin ẹ̀mí láti kékeré mi wá títí tí mo fi yan orin yẹn láàyò, orin ẹ̀mí lèmi ń kọ. Ṣùgbọ́n nípa iṣẹ́ pé ká gbé olórin jáde, tó bá ṣáà ti lè pè lórin, tó bá ti jẹ́ orin, bóyá orin ẹ̀mí ni o, mi ì túmọ̀ lè tán pé àwọn àbí orin tàkasúfèé, wà lè jẹ́ orin.
Àbí orin tàkasúfèé tó bá ṣà ti jórin. Torí mo fẹ́ béèrè náà wípé ṣé àwọn olórin ẹ̀mí nìkan ni ẹ̀ mọ́ ń bá ṣiṣẹ́?
Rárá o, rárá o.
Gbogbo wọn. Ṣé wàá rí gbogbo ìbéèrè tí mo bí yín báyìí, ṣé mọ̀ pé ẹ̀yin lẹ kó méjì pọ̀ o, èmi kọ́, ẹ̀yin lẹ ní méjì ni o.
Gbogbo ohun tó bá ti ń kọrin.
Fún ìdí èyí, bẹ́ẹ̀ bá ṣe ń dáhùn títí apá a, ẹ mọ̀ dáhùn tapá bí ni. Nígbà tí ẹ wá tiẹ̀ kó tó di wípé ẹ tó lè sọ wípé iṣẹ́ oríran mi ni nǹkan tẹ̀ ń ṣe, ìbò lẹ ṣe mọ̀ pé iṣẹ́ oríran mi yín ni?
Ẹ ṣeun. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, láti kékeré ni mo ti mọ̀ pé mò ń kọrin. Ṣùgbọ́n mi ò mọ̀ bóyá iṣẹ́ tí orí rán mi nìyẹn láyé ìgbà yẹn.
Nígbà òun.
Mo kàn rí pé mo nífẹ̀ẹ́ sí. Mo bẹ̀rẹ̀ nínú ìjọ, inú ìjọ náà bí wá sí. Láti kékeré mo mọ̀ pé mo darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́ akọrin. Ṣùgbọ́n mo rí pé tí má ti ń kọrin, ó máa ń yàtọ̀ sí tàwọn kan. Àwọn èèyàn máa ń nífẹ̀ẹ́ mi tí mo bá ń kọrin. Ìgbà tí mo wá ń dàgbà sí i, mo kúrò nínú ìjọ tán bí wá sí, mo darapọ̀ mọ́ ìjọ mi. Mo rí pé nínú ìjọ tí mo darapọ̀ mọ́ yẹn, a ní òfin kó tó di pé ẹnìkan lè darapọ̀ mọ́ akọrin. Ẹ gbọ́dọ̀ ṣe rìhásà, ìgbáradì fún oṣù 3.
Ẹ ṣe ìgbáradì.
Ṣùgbọ́n nígbà tí èmi darapọ̀ mọ́ wọn, mo rí pé láàárín ọ̀sẹ̀ 2, Wọ́n ní kémi darapọ̀ mọ́ akọrin.
Ẹ wá wò pé kí lẹ́yìn fi sórí.
Ó wá yà mí lẹ́nu pé ah ah, àwọn tó kọ ara ẹni tó lò ju oṣù 3 gan tí wọn ò gbà wọ́n, báwọn tèmi ṣe wá jẹ́? Èmi mọ̀ pé iṣẹ́ tí orí rán mi náà nìyẹn. A wá pinnu láti yí ibi tá à ń gbé padà, pé ká relocate sí ìlú Oǹdó tá à ń gbé lọ́wọ́lọ́wọ́. Gbà tí mo dé ìlú Oǹdó, ìjọ tí mo ti darapọ̀ dò, ìjọ tí mo lọ ní ibi tí mo ti kúrò náà ni.
Bẹ́ẹ̀ ni o.
Nígbà tí mo débẹ̀, ọjọ́ àkọ́kọ́ tí màá darapọ̀ mọ́ àwọn akọrin, wọ́n kàn béèrè lọ́wọ́ pé ṣé mo ní orin tí mo lè kọ́ wọn. Ah, mi ti pẹ̀lú ẹgbẹ́ akọrin òbí ìmọ̀ orin ìjọ yẹn much, ṣùgbọ́n mo ṣáà kọ wọn ní mẹ́ta tí mo mọ̀. Mo ṣe kọrin tán ní ọ̀gá akọrin sọ fún mi pé, "Ah, arákùnrin, orin tó kọ́ wa tó bá ti di ọjọ́ ìsinmi, ẹ̀yin lè mọ kọrin nínú ìjọ."
Sinmi o.
Ah, ẹ̀rù bà mí torí àwọn àgbààgbà mo bá nú ẹgbẹ́ akọrin, ọmọ kékeré ni mí. Ah, mo ṣe darapọ̀ mọ́ yín, báwo ni a ṣe kọrin ṣáà ni pé èmi máa kọrin. Ah, ok, iṣẹ́ Olúwa náà ni. Ẹ̀rù ò dẹ̀ bà mí torí nǹkan tí mo ti ń ṣe tẹ́lẹ̀ ni. Lọ́jọ́ ìsinmi yẹn, mo ṣe kọrin náà nìyẹn. Ṣùgbọ́n wá yà mí lẹ́nu pé mo ṣe kọrin tán, nígbà tí olùṣọ́ àgùntàn máa ń gorí pẹpẹ, wọ́n pè mí pé kí n jáde síta. Nínú ìjọ tá à ń lọ, tó bá fẹ́ yan olórí kankan, wọ́n máa ń dìbò fún wọn ni. Ṣùgbọ́n olùṣọ́ àgùntàn pè mí pé kí n dúró níwájú ìjọ pé láti èní lọ, mo di ọ̀gá akọrin ìjọ yẹn. Ó wá yà mí lẹ́nu pé ẹ jọ̀ọ́ o, ọ̀sẹ̀ tó kọjá mo darapọ̀ mọ́ ìjọ, àwọn tí mo dẹ̀ bá ń bẹ̀ lé ní 30.
Ọ̀sẹ̀ yìí ẹ ti fi mí Tọ̀.
Báwo lèmi tí mo ẹ̀tẹ̀ dá ẹ̀rín tí mi ò mọ ẹnìkan kan ṣe jẹ́ oníbọ́lọ́run ṣe fẹ́ nìyẹn. So àtìgbà ìmọ̀ wọ̀ pé, ah, Olúwa, ṣé o níbi tí mò ń lọ ní nǹkan tí mo fẹ́ ṣe ni? Mo ṣe wọnú àdúrà lọ nìyẹn. Mo ṣáà rí pé Ọlọ́run fi òye yẹn yé mi. Lẹ́yìn kan tí mo tún rí ni pé tí mo fi mọ̀ pé iṣẹ́ tí orí rán mi, àwọn ohun èlò orin, irinṣẹ́ orin, mo nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ mi ò kọ́.
Ẹ sì mọ̀.
Mo bẹ̀rẹ̀ láti rí i pé à ń lu ìlù àgbámọ́lẹ̀ ní church. Nígbà tó pẹ́, mo bẹ̀rẹ̀ lórí drum set láìsí ẹni tó kọ́ mi. Èyí tó wá yà mí lẹ́nu jù ní dùrù, ìyẹlé tá à ń pè ní keyboard. Mo rí i pé gbogbo àwọn kan yẹn mo ṣe ń gbé ló ń yé mi láì ní ọ̀gá tó kọ́ mi.
Kábíyèsí Ọlọ́run.
Pé à ń play guitar, à ń play gbogbo ẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Láti ìgbà yẹn, kò síbi tí mo lọ tí màá ṣiṣẹ́ ìránṣẹ́ nínú orin tí Ọlọ́run ò ń gbàkóso. Kò dé síbi tí màá lọ tó lé Ọlọ́run tí ń gbé mi lékè. So àti ìgbà mo ti mọ̀ pé iṣẹ́ tí Ọlọ́run rán mi ni. Bó tilẹ̀ jẹ́ pé bàbá tó bí mi lọ́mọ ò fẹ́ kí n kọrin, torí tó bá jẹ́ tèmi, èmi ò ṣe tán àti lọ ṣe mathematics ní school. Iṣẹ́ orin yẹn ló wù mí àti ṣe. Mo fẹ́ kàwé kó yé mi dájú, kí n kọ́ bá ṣe ń kọ níléèwé, torí mo rí pé ó máa ń jẹ́ nǹkan tó ń fún mi ní ìdùnnú.
Kẹ́ lọ kọ́ bí wọ́n ṣe ń kọrin níléèwé gan.
Bóyá owó wà ń bẹ̀, bóyá owó ò sí ń bẹ̀, tí mo bá ti ń ṣe, inú mi máa ń dùn.
Àbí ò sí ńbẹ̀ o.
Àwọn tó tún yí mi ká, inú wọn máa ń dùn. So ṣùgbọ́n ó yé bàbá mi tó fi sọ pé láyé pé, "Ah, ọmọ mẹ́jọ lòún bí, kò sí medical doctor lára wọn. Èmi làbí kẹ́yìn. Bàbá dẹ̀ ti darúgbó, ìyá ti darúgbó, pé ìwọ yìí o, medical doctor ni wàá ṣe." Ṣùgbọ́n àti medical doctor o, mi ò rí ṣe, mathematics mo padà ṣe.
Ọlọ́run ṣàmú wa pẹ̀lú wa. Ètò ìṣẹ̀lẹ̀ sí yín gangan yìí ni wọ́n máa ń sọ wípé nǹkan tó nira ṣe bí nǹkan tó lọ́hùn kò lọ́wọ́ sí, ó wá rọrùn ṣe bí nǹkan tó lọ́hùn fọwọ́ sí. Ìyẹn ni pé bẹ́ẹ̀ ṣe ń lù ú ló ń dún lẹ́wọ́ ṣe wò pé àà, kí tó ní èèyàn ń wá káàkiri tó jẹ́ pé nǹkan báyìí ti rọ̀yàn lọ́rùn, kéèyàn wá tún lọ tọrùn bọ nǹkan míì téèyàn ò tún sẹ́ mọ́ làágùn lé lórí. Ẹ tá bá sọ pé ká wá wo ìrìn àjò yín nínú bí ẹ ṣe ń gbé àwọn tí ń kọrin, bẹ́ẹ̀ ṣe ń gbé wọn bọ́ta, bó gan ni ẹ ṣe bẹ̀rẹ̀, àti pé yóò ti tó bí ọdún mélòó?
Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, mi ò kọ́kọ́ ronú pé màá kọrin. Bí mi ò ṣe ronú pé màá kọrin, bẹ́ẹ̀ mi ò ṣe ronú pé màá di producer. Ìyẹn ò tiẹ̀ sínú orí mi rárá, mi ò rò ó. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀bùn àti kọrin, ní gbogbo ìgbà mo rí pé orin tí mò ń kọ kì í ṣe ìjọ kan ló yẹ kó máa jẹ àǹfààní ẹ̀, torí pé mo rí pé Ọlọ́run rán mi sí àwọn ayé. Ó rán mi pé kí n lọ forin bá àwọn èèyàn sọ̀rọ̀. Mo wá ronú gbà pé ó yẹ kí n lọ sí studio tá a ti ń kọrin. Ìyẹn ní ọdún year 2000. Mo gbìyànjú títí, kò sólùrànlọ́wọ́, kò sówó, kò sí nǹkan kan. Mo tẹ ìwé ẹ̀bẹ̀ ẹni tó bá lè ràn mí lọ́wọ́.
Kí wọ́n ràn yín lọ́wọ́.
Owó tí mo rí gbà ní ìwé ẹ̀bẹ̀ tí mo tẹ̀ síta ní ₦50. Ilé tó pọ̀ jù ń gbà yẹn.
Nígbà
Ìwé gan tí mo print fúnra mi ní almost 2,000 plus. Ó wá sún mi, ṣùgbọ́n èmi ò mọ̀ pé àsìkò Ọlọ́run kọ́ nìyẹn. Ṣùgbọ́n nígbà tí àsìkò Ọlọ́run wá tó, ìjọ wa kan wọ́n ń ṣe nǹkan, ọjọ́ mo kàn ronú pé mi ò ní lọ church toró ti sún mi. Bó mo ṣe ń ronú yẹn, ẹ̀mí ẹ̀ kàn ní pé gbogbo kan tó ti ṣẹlẹ̀ sí mi kí n fi kọ orin. Mo wá fi kọ orin dẹ̀, mo ní dùrù kékeré kan, mo kàn ṣáà ṣe àwọn sequence lórí ẹ̀. Mo kàn pé kan lára àwọn ọ̀rẹ́ mi pé ẹ já lọ sí ìjọba ẹ̀ báyìí, ẹ já lọ kọrin. Mo ṣe débẹ̀, mo kọ̀ pé kánjọ kan fún mi ní ìṣẹ́jú 5, mo fẹ́ kọrin.
Tẹ fẹ́ kọrin.
Wọ́n fún mi ní ìṣẹ́jú 5. Mo lọ ṣe kọrin tán, mo gbé dùrù mi, mo padà sílé. Mo kàn rí pé wọ́n ṣe jáde church ní ìkan lára àwọn brother tó wà ń bẹ kan sàré wá sílé mi pé, "Ah, ẹ jọ, orin tẹ́kọ lẹ́ẹ̀kan yẹn, ṣé ó wà lára àwo orin tẹ́ sọ pé ẹ fẹ́ ṣe lọ́jọ́ sí tẹ́ ń bẹ̀bẹ̀ fún?" Wọn ní kò sí ń bẹ̀. Ah, ó ní ṣé ẹ lè fi orin yẹn kún àwẹ̀? Ah, ṣé bẹ́ẹ̀ mo lórin?
Àbí báwù yẹn fi kún un.
Wọ́n á lóun á ràn mí lọ́wọ́ pé wọ́n á sponsor mi. Ah, Olúwa, láti gbà wo?
Hey. Ah, ah.
Ok o, báwo la ṣe fẹ́ rìn? Ó ṣáà ní pé bí mo ṣe fẹ́ rìn, kí n ṣàjẹ́ kó gbọ́. Bó ṣe lọ nìyẹn. Bó ṣe ń lọ, another person tún wá nínú ìjọ yẹn náà. Bẹ́ẹ̀ ni tún ṣe sáadé ni pé, "Ah, ọ̀rẹ́, orin tó kọ lẹ́ẹ̀kan yẹn, ṣé ó wà lára orin tó sọ lọ́jọ́ tí mo ní kò sí mẹ́pa? Ṣé ó lè fi sí?" Ah, bàbá mi, mo lórí màá fi sí. Ok, wà á ní kí n bá ọ ní ọ́fíìsì lọ́la, pé gbogbo kan tó bá ti mọ náà mi. Ah, ọ̀gá kan ti wá síbí o, ó lóun á help me. Àwa ni rárá kó so mo wá rí pé wá di
Ó wá dàbí pé wọ́n fẹ́ mọ ìjà sí.
Argument náà ti da ẹ̀kẹta tí ń gbàdúrà náà nìyẹn. Kò sí wàhálà sà, ẹ̀yin méjèèjì ẹ kàn pawọ́pọ̀, ẹ̀jẹ̀ àṣekínní kó dáa. Wọ́n ṣe ní kí n lọ, mi ì mọ anywhere, mi ì mọ̀ ọ̀nà, mi ì mọ ẹnì kankan tí mo lè lọ bá. Bí mo ṣe lọ bá mọ̀mọ́ Rẹ́mdẹ̀ nígbà yẹn ni mo ṣàlàyé fún mọ̀mọ́, mo lẹ́bùn orin o, owó dẹ̀ ti wà nílẹ̀, ṣùgbọ́n mi ì mọ̀ bí màá ṣe tọ́. Wọn á fẹ́ gbọ́ orin yẹn, mo wá kọ fún wọn. Ah, wọ́n wá wò pé, ah, orin yìí dẹ̀ ní ìmísí Ọlọ́run o. Wọ́n ṣe mú mi lọ sí studio ní ìlú Ìbàdàn nìyẹn. Láti mo débẹ̀, mo ṣàlàyé fún àwọn engineer, mi ì tí wọnú studio rí o.
Rí o.
Ẹ jọ̀ọ́, ẹ put me through torí mi ì fẹ́ ṣe àṣìṣe. Ah, ọ̀gá ìwà wò pé wẹ́, ah, mo sòótọ́. Ó ṣí studio, mo wò pé, ah, ṣé bí studio ṣe rí ni? Torí mo gbọ́ pé studio kò ní sí speaker, wọ́n máa ṣe máa ń kọrin tí ò ní sí speaker.
Kí wàá ní ọmọ gbóhùn jáde.
Ṣùgbọ́n mo ṣàrí pé wọ́n fún mi láwọn earphone kan.
Ẹgbẹ́ sétí.
Kí ni mo gbọ́ dáadáa, ó ti tán. Nígbà tí wọ́n máa dé studio, mo sọ fún àwọn engineer pé èmi ni mo fẹ́ play keyboard fúnra mi. Àwọn wa ní kò lè ṣeéṣe torí èmi mo fẹ́ kọrin.
Kọrin.
Wọ́n pe instrumentalist bọ́bọ́ tó wá ń play keyboard. Mo ṣe rí i pé gbogbo kan tán mọ lù sí orin mi, mo ti ṣàlàyé ẹ̀ bó ṣe fẹ́. Ah, bọ́bọ́ yẹn wá wò títí pé, ah, arákùnrin ṣe bó sọ pé ò gbọ́ studio rí. Mo níbẹ̀ nípa ó dẹ̀ mú gbogbo arrangement wa, ó ti pẹ́ tí mo ti ń practice o. Bọ́bọ́ yẹn wá lóun ní gbowó lọ́wọ́ mi, kó wọ́n á play fún mi lọ́fẹ̀ẹ́.
Ah, ah.
Bọ́lá ṣàṣegbàkóso tá a ṣiṣẹ́ yẹn nìyẹn. Bó tilẹ̀ jẹ́ pé màmá Remdel tún padà gbàṣẹ́ yẹn lọ́wọ́ mi, torí mọ́níjà ń sọ ńgbà yẹn pé màmá ò ní gbà torí àwọn orin mi ti jọ bí orin ìwàásù, pé àfi tí mo bá yí lára àwọn orin yẹn padà. Iṣẹ́ tọ́lọ́run dẹ̀ fi rán mi ni mi ì lè yí padà. So mo ṣe continue nìyẹn. Nǹkan tó wá sọ mí di producer gẹ́gẹ́ bí ìbéèrè tẹ́ béèrè.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí mo wọnú iléèwé gíga, bí mo ṣe sọ pé àwa tí talent bá ti ń wọ́rì, mo wá pinnu pé mo fẹ́ ṣe àwo orin kejì. Bí ìyá mi, ìyá arúgbó, nǹkan tó ní tó fi lè ran iléèwé mi lọ́wọ́ ní kòkó. Wọ́n gbé kòkó wọn fi rent, wọ́n kówó fún mi. Bí mo ṣe kówó nìyẹn, mo sá lọ sí studio.
Ẹ wò, kẹ́ ẹ tó sọ ibi tẹ́ ẹ sá lọ, nǹkan tẹ́ ẹ bá pàdé ní stúdíò tẹ́ ẹ sá lọ, ẹ jẹ́ sáré dókè lọ́nà ká lọ sẹ́mi mu. Ẹ̀yin ará lé, mo lérò pé bí àlejò mi bí wọ́n ṣe ti ń sọ ìrírí wọn àti ìrìn àjò wọn nínú iṣẹ́ orin àti bí wọ́n ṣe máa ń gbé àwọn èèyàn jáde náà ní ẹ̀tíndè, àmọ́ kò ní dáa kí tó gbẹ lẹ́nu. Ẹ jẹ́ àdókè lọ́nà ká lọ bomi mu. Ẹ mọ̀ yín kó ń bẹ mọ́ dìde o, à ń padà bọ̀.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ Padà, ẹ̀yin ará lé, fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, á ṣé kí n sọ pé ẹ ti sọ nǹkan nù ni? Ọ̀dà náà kò tí ì burú, ẹ tètè fìkàlẹ̀ sí orí ètò yín, ètò wa náà ní orí ètò Àkìrìkáyé, ní abala iṣẹ́ oríran mi, òun náà ní a wà. Èmi àtàlejò mi àtijọ́ ń fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ lórí iṣẹ́ tí wọ́n yàn láàyò, ìyún iṣẹ́ oríran mi wọn. Ẹ̀yin náà ẹ mọ̀ bá wa ká lọ bí ẹ ṣe ń sọ bọ̀. Ẹ sọ wípé owó tí wọ́n fún yín, ẹ sá lọ studio.
Bẹ́ẹ̀ni. Nígbà tí mo wá dé studio, gbogbo èrò ọkàn mi ni pé kí n ṣe orin yìí jáde, kí n launch ẹ̀, kówó wọlé, kí n lọ san owó school. Mo ti ṣe jacket, ìyẹn kíní tí wọ́n ń fi àwo orin yẹn sí.
Àwo orin sí.
Nígbà tí mo máa record orin, engineer ní kí n padà wá gbà. Nígbà tí mo máa débẹ̀, kò play ẹ̀ fún mi studio. Mo padà sílé mi. Nígbà tí mo máa gbọ́ iṣẹ́ yẹn nínú ilé, iṣẹ́ yẹn ò dáa. Ah, mo padà sílùú Ìbàdàn, mo lọ bá engineer. Engineer, iṣẹ́ tẹ́ ṣe fún mi yìí kò ṣe gbọ́. Nǹkan tí engineer fi dá mi lónìí pé tí ò bá ti tẹ́ mi lọ́rùn, lọ wá owó mi wá ká tún ṣe, òun ò lè ṣe ju bóun ṣe mọ̀ lọ. Ah, mo sunkún. Master CD yẹn mo kàn, mo kó sórí mixer, mo sunkún láti Ìbàdàn dé ìlú Oǹdó, torí etí wò la fi ni ìyá mi á fi gbọ́ pé kòkó tóun ti fi rent o, ọmọ ti waste owó dànù. Ó wá kò bí mo ṣe padà sílé ìwé, ṣùgbọ́n mo padà lọ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Nígbà tí mo wá débẹ̀, ibi tí mo ti lọ ṣe teaching practice, ó ní bọ̀bọ̀ kan, ọmọ Haúsá ni, àjọ máa ń sọ̀rọ̀. Ó wá rí ibi tí mo ti ń ṣe jacket yẹn, ó béèrè pé, "Ah, ṣé mò ń kọrin?" Mo kọ́kọ́ sọ fún pé mi ò ń kọrin. Wọ́n lóun rí kinní kan, àwòrán kan tó jọ tèmi, èmi kọ́, ó kàn jọ mí ni. Ṣùgbọ́n ọjọ́ kan ó kàn ṣáà rí pé ó wá rí mi, bó ṣe rí mi, bó ṣe jáde, ah, ah, wọ́n sọ pé ò kọrin. Mo kàn ṣáà sọ fún pé nǹkan tó ṣẹlẹ̀. Ah, wá ní àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa fẹ́ ṣe matric, pé màá ń kọrin. Ah, orin ìgbàgbọ́ lèmi ń kọ. Ẹ dẹ̀ mọ̀ pé nínú campus, hip hop là ń gbọ́. Tó kò sẹ́ni tó fẹ́ gbọ́ dẹ́n, ìlú tá wà, ìlú mùsùlùmí ni. Wà ní pé rárá o, mo gbọ́dọ̀ kọrin o, torí pé mo jẹ́ ọmọléèwé yìí. Bí Ọlọ́run ṣe máa ṣiṣẹ́ ìyanu ṣá, àwọn olórin tó ń gbé wá láti ìlú Èkó, wọn náà kọrin tó bí àwọn ọmọléèwé nínú. Bí ọ̀lù ṣe dàrú nìyẹn. Bí ọ̀rẹ́ mi ṣe pè mí nìwò, àwọn kò sẹ́ni tá gbọ́ ẹ̀ ń sìn, wá kọrin tiẹ̀ tí ọ̀lù ti dàrú táwọn èèyàn ti bí mo ṣe ń kọrin tèmi lọ, mo ṣáà rí i pé gbogbo àwọn tó ti sá lọ Wọ́n ṣe padà wá nìyẹn.
wọ́n padà. Hey, kábíyèsí Ọlọ́run.
Àwọn ọ̀gá wa dẹ̀ wà lórí ìjókòó, ọba ìlú gan wà lórí ìjókòó. Só bá ṣe parí orin, àwọn ọ̀gá wa ṣe wá ní pé, ah, ṣe bẹ́ẹ̀ ní ọmọ iléèwé wa lọ̀gá yìí bẹ́ẹ̀ ni, ah, ah, ló kọrin bí eléyìí, ẹ tún wá lọ sí Èkó, ẹ lọ waste 300,000.
Ẹ tún Ha!
Ta ní àwọn èèyàn láti èní lọ, tẹ bá fẹ́ ṣe nǹkan kan, àwọn ọmọ tiwa ni kó máa kọrin. Láti ìgbà yẹn, bí mo ṣe popular ní school nìyẹn. Tó bá ti fẹ́ lé wa síta fún owó ìwé, owó iléèwé, má ti dìde, ah, musician wa, ẹ jókòó.
Hey!
Orí ọ̀fẹ́ tó ṣàgbéyìn tó ní.
Kábíyèsí Ọlọ́run.
Àtọjọ́ ẹ̀ mo ti wá pinnu pé tí mo bá ti jáde school, àwọn tó ń ṣe producer yìí, wọn ò lórí méjì, torí mo rí pé àwọn kan náà wà tí wọn ò léèyàn bíi tèmi, tó jẹ́ pé wọ́n ní ẹ̀bùn yìí tí ọ̀pọ̀lọpọ̀ producer ti ṣe wọn bó ṣe wù wọ́n. Wọ́n á ní tí bá tiẹ̀ ríṣẹ́ ìjọba àbí mo rí kankan, mi ò ní ṣe music yìí, màá tún padà sí. So bí mo ṣe ṣe tán, mo ṣe padà nìyẹn, tí mo lọ lẹ́ni studio engineering, tí mo tún lọ ṣe àwọn diploma nípa music, torí pé mo fẹ́ mọ̀ much nípa kìíní.
Kúlẹ̀kúlẹ̀ níbẹ̀.
Anyway, ìwé tí mo kà náà wà lọ lásán o, nítorí nígbà tí mo jáde tán, kọ́mọ́kàndé pé a kàn lọ sílé ìwé ààrẹ kan fi ṣe, mo á lọ dá ilé ìwé nursery and primary school sílẹ̀.
Ah, kódà.
So kó má di pé a kàn lọ sílé ìwé ààrẹ fi ṣe kankan.
ẹ̀yìn wàá lò fún nǹkan kan.
Bẹ́ẹ̀ni.
Ah, a dúpẹ́.
So ṣùgbọ́n èyí tí mo mọ̀ pé mi ì lè ṣe, kì í má ṣe, Oníṣẹ́ orin kíkọ yìí àti àti gbé àwọn olórin jáde.
Kẹ́ ẹ mọ̀ ṣe, òun lórin yìí. Ọ̀dà náà, ká tó kù bí. Ẹ ṣe mọ̀ pé ẹ lè mọ̀ ráyè gbé olórin jáde ní kíákíá tá a wà yìí, àmọ́ ẹ̀kọ́ orin ká tó kó lórí ètò. Ah, kódà ìrìn ìrírí yín àti ìrìn àjò yín nínú iṣẹ́ orin yìí, ó lágbára. Tí ó bá ń ṣe pé oore ọ̀fẹ́ tí Ọlọ́run fún ẹ̀yin, ṣé mọ̀ yín pé bí wọ́n ṣe ti ṣe tí orin ò ti dán, ẹlòmíì ò ti wò pé wọ́n kò dáná nu, bóyá kí n wá nǹkan míì ṣe. Àmọ́ oore ọ̀fẹ́ tọ́lọ́run fún yín, ẹ tún ṣe kí ni, ẹ tún dúró gírí ẹ̀yìn. Torí ẹ̀ náà sì ni àfimọ́ bá àwọn aráalé sọ̀rọ̀ wípé tí wọ́n máa tẹ̀sí bá dání, àtúngùn ní ká mọ̀ wò pé òpin náà nù, ó ti tán. Tábà tẹ̀ sọ yìí pé ká wò ó ní àtàrí iṣẹ́ orin yìí, ṣé ó ṣeé ṣe kí èèyàn ó kọ̀?
Ah, ó ṣeé ṣe kéèyàn ó kọ̀, Àwọn kan tí láyé òde òní gan.
Àti títí studio pé wọ́n ń gbéyàn jáde, èèyàn lè kọ́.
ó ṣe ṣe Kéèyàn kọ́, torí mo ní àwọn ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí wọ́n ti ṣetán lọ́dọ̀ mi tí mo ti kọ́.
Tẹ̀ kọ́. Torí
Iṣẹ́ studio yìí báyìí, màá ti bẹ̀rẹ̀ sí báyìí, ó ti ń lọ bí ọdún 14 báyìí.
Ọdún 14?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ará ilé, ọdún 14.
14.
Ah! Hey, ó ga nǹkan mọ̀ kí ṣẹ̀ṣẹ̀ ràgó o. Ẹ̀yin ará, ẹ mọ̀ wò pé ah, àlejò mi yìí ní ọdún 14 tán nídìí sí orin. Ah, kábíyèsí, ọjọ́ náà tànà. Torí iṣẹ́ rí irú abala yìí, ìdí tá a ṣe gbé kalẹ̀, torí àwọn míì tó jẹ́ wípé wọ́n mọ̀ pé ó wù wọ́n kí wọ́n kọ́ iṣẹ́ ọwọ́ kan, àmọ́ wọ́n fẹ́ mọ eléyìí tí wọ́n ṣe ń bẹ̀. Torí ẹ̀ tá a bá ṣe àmọ́ ń gbà wọn oríṣiríṣi oníṣẹ́ ọwọ́, olókoòwò, eléyìí tó bá lè wù wọ́n pé tọ̀ nǹkan tí ó bá wù ọ́ tágbára rẹ̀ rí ká, òun ni kí kò fara mọ́. Tá a bá wá fẹ́ sọ nípa iṣẹ́ títí pé à ń gbéyàn jáde, èèyàn producer tí wọ́n títí studio manager, téèyàn bá fẹ́ kọ́, nǹkan wo ló rọ̀ mọ́? Ṣé mọ̀ pé àwọn sẹ́mi wọn tó jẹ́ wípé èèyàn gbúdọ̀ mọ̀ kọ kó mọ̀ ká, àbí kó jẹ́ wípé kó lè sọ Gẹ̀ẹ́sì tátàtá, kí gan ni ó rọ̀ mọ́ fún kí àwọn tó yẹ bóyá wọ́n bá nífẹ̀ẹ́ sí kí wọ́n lè bá mọ̀?
Ẹ ṣeun. Fún àwọn tí ó bá fẹ́ ṣe é, kò ní rẹpẹtẹ náà, ṣùgbọ́n á jẹ́ ẹni tí ó nífẹ̀ẹ́ sí iṣẹ́ orin.
Kó nífẹ̀ẹ́ sí orin.
Bẹ́ẹ̀ ni. Ó lè má lè kọrin fúnra ẹ̀ o, ṣùgbọ́n ó gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí i, torí iṣẹ́ yẹn ó dùn, ṣùgbọ́n ó tún le. Ẹni tí ò bá nífẹ̀ẹ́ sí iṣẹ́ orin kò lè jókòó kó sọ pé òun fẹ́ ṣe producer. Then ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní etí orin, tó ní etí ìlù, torí ẹni tí ò bá ní etí orin, tí ò ní etí ìlù, tí ẹ bá ń kọ hé kóun náà lọ́ máa ṣe bí.
Èyí ni pé ó tún ní àwọn kan tó jẹ́ pé wọ́n ní etí orin tí wọ́n létí ìlù.
Bẹ́ẹ̀ ni o.
Irú etí tèmi yìí, ṣé mo létí orin?
Àìmí ò wá mọ́ o.
Ah, mo ṣe bí tá a bá ti fojú wò pé ah, irú etí Olúwaṣeyìfúnmi yìí, etí orin ni. Ó dẹ̀ pé etí orin lélẹ̀, tìlù lélẹ́yìí.
Physical etí kọ́ là ń sọ.
Ẹ̀ẹ́, àmọ́ ṣe bí bóyá bẹ́ẹ̀ tí n bá ṣe dúró sí ni. Ọjà náà yóò wá tiẹ̀ ti tó bí orílẹ̀-èdè mélòó gan tí orin yìí lè sọ pé tó ti àti tó ti gbé yín dé àtàwọn tẹ́ ẹ ti gbé jáde?
Ah, àwọn tí mo ti gbé jáde pọ̀ rẹpẹtẹ o, wọ́n rẹ̀ ti wà lórílẹ̀‐èdè tó pọ̀ rẹpẹtẹ.
Ẹ ó lè jẹ́ ní orílẹ̀-èdè wa yìí ní àwọn ìlú bíi mélòó?
Ah, tó bá jẹ́ tèmi, níbi tí orin ti gbé èmi dé ní orílẹ̀-èdè tiwa yìí, ah, ó pọ̀ gan-an. Ó pọ̀, ó pọ̀. Àsìkò ilé mi wá ń sinmi pé ah, kéèyàn má lọ ṣiṣẹ́ orin yìí kó tó di pé ẹ̀mí pin. Mo fi ronú pé ah, ká mọ ṣe díẹ̀díẹ̀. Ṣùgbọ́n lára àwọn ọmọ tó ti jáde lọ́dọ̀ mi, àbáwọn tó ah, yeah, gbogbo orílẹ̀-èdè tó jẹ́ orílẹ̀-èdè ní ilẹ̀ àgbáyé, wọ́n wà ńbẹ̀, wọ́n pọ̀ rẹpẹtẹ.
Ọ̀dà náà, tí àbá wa ń sọ nípa iṣẹ́ orin àbí ká gbé olórin jáde, kí ni àwọn àdojúkọ tó rọ̀ mọ́? Tẹ̀mọ̀ pé kò sí ní ojú ọ̀run gan, kò sí bó ṣe lè funfun tó, á rí dúdú dúdú díẹ̀ ń bẹ̀. Kí ni àwọn àdojúkọ tó rọ̀ mọ́?
Ah, ẹ ṣeun. Àdójúkọ pọ̀. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, nígbà tí mo ṣe orin mi àkọ́kọ́, ìyẹn ní ọdún 2002, mo ní ìyá tó gbé wa wọ studio, wọn ò gba orin yẹn, mọ́níjà ò jẹ́ kán gbà. Èmi ò dẹ̀ ṣetán àti yí ọ̀rọ̀ orin yẹn padà. Ṣùgbọ́n a tún wá rí ẹlòmíì tí wọ́n ń ta àwo orin tí wọ́n ń gbà lọ́wọ́ wa. Gbogbo orin tí mo ṣe ń gbà tí mo kó síta, a ṣe rédíò jingle, a lọ sórí tẹlifíṣàn, a ṣe gbogbo ẹ̀. Ṣùgbọ́n títí bá ṣe ń sọ̀rọ̀ yìí, mo ṣáà rí pé orin wa wà ń ta ni. Àtorin o, àtowó o,
ẹ̀rí nǹkan kan.
Ṣùgbọ́n àtòrí ẹ̀ka sọ pé àjókòó pa àní ṣe mọ́, a gbọ́dọ̀ tẹ̀síwájú ni. Ìkan náà mo tún sọ nípa ilé tí mo lọ studio tí ẹnjìníà bàjẹ́ tó sọ mí di ẹni tó ní studio lénìí, torí mi ò rò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbogbo wọ̀nyẹn o, àwọn ìdojúkọ, kò sí ẹni tó bá fẹ́ ga náà láyé, ó gbọ́dọ̀ rí ìdojúkọ. Ṣùgbọ́n ẹni tó bá ti rí ìdojúkọ ẹ̀kan, tó bá ti fà sẹ́yìn, kò lè ga. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lédè òyìnbó, mi ò mọ̀ mo ṣe lè sọ lórí Yorùbá pé to every Canaan there is Jordan, that obstacles are stepping stone, without them no testimony.
sọ́nà.
So ìdojúkọ pọ̀, ṣùgbọ́n bá bá ṣe ń rí ìdojúkọ yẹn, tá bá ti ń tẹ̀síwájú, Bẹ́ẹ̀ lọ́n ṣe ń gbé wa ga sí.
Àwọn ìdojúkọ míì gan látàrí eléyìí tó ṣẹlẹ̀ sí yín, ṣé mo kó wọ́n sọ pé àtorí nǹkan ṣe kan báyìí ni Ọlọ́run ọba. Ó ṣe ṣe kó jẹ́ wípé lọ́jọ́ kìíní àná tẹ́ni bàbá yín ṣe tó tẹ́ yín lọ́rùn, ẹ ti sinmi pé ah, ẹni tí mo lò ní.
Ní tí ẹ ní rò rárá, ní rò rárá bí
pé bóyá ẹ tiẹ̀ lé ní titi yín. Fúndìí èyí, ẹ̀yin ará ilé, bóyá ẹ̀yin náà wá ń dojú kọ nǹkan kan, ẹ rí i dájú wípé ó nídìí tí nǹkan tó fi ṣẹlẹ̀. Ẹ wá mọ̀ ṣubú lé, ẹ rí ẹ lo nǹkan o kẹ́ ẹ fi ga sí ni. Bẹ́ẹ̀ ni, tí a bá wá tiẹ̀ fẹ́ sọ wípé ẹni tí ó fẹ́ kọ́ irú iṣẹ́ yìí yóò gba irú ẹni ní bóyá bí oṣù mélòó àbí ọdún mélòó kó tó di pé yóò lè dá dúró?
Ah, ìyẹn ó kù sí ọwọ́ ẹni tó bá fẹ́ ṣe irú iṣẹ́ yẹn. Bí mo ṣe sọ, a ní ẹ̀bùn jura wa lọ.
Bẹ́ẹ̀ ni.
A ní ìfẹ́ nǹkan jura lọ. Nígbà tẹ́mi ń kọ́ṣẹ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ lèmi rí, ṣùgbọ́n nǹkan tó wà lọ́kàn mi ni pé ọjọ́ kan èmi náà di ọ̀gá. Then lára àwọn ọmọ tó wà lọ́dọ̀ wa, ààrẹ ni tó lo oṣù 6 tó lọ dá dúró, ààrẹ ni tó lo ọdún 1, ààrẹ ni tó lo ọdún 3. Gbogbo ẹ̀ kù sí bí everybody bá ṣe ní àtìlẹ́mọ̀ kan Sí.
sí. Àmọ́ níwòye títí yín, ó kéré tán, ṣe mọ̀ pé àwọn sẹ́mi wa tó jẹ́ wípé wọ́n ó kéré tán àti bóyá o nífẹ̀ẹ́ sí dáadáa o, oṣù mélòó ni ẹni
Ó kéré tán, kí n sọ pé ọdún 1.
Ó kéré tán tí ó fi mọ̀ dáadáa.
Torí iṣẹ́ yẹn, mo ṣe sọ lẹ́ẹ̀kan pé mathematician ni mí, iṣẹ́ yẹn náà bí mathematics ló ṣe rí.
Ó pín yẹlẹyẹlẹ.
Ó gba calculation. A gbọ́dọ̀ ṣe calculation rẹpẹtẹ.
Ó gba ọgbọ́n orí dáadáa.
Ó gba ọgbọ́n orí dáadáa.
Ṣé ẹni tí ó bá wá fẹ́ kọ́ báyìí, ṣé àtòbìn àbí ọkùnrin nìkan ni yín máa ń kọ́?
Rárá o, obìnrin lè kọ́, ṣùgbọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà tiwa yìí, mo rí i pé mi ì rí àwọn obìnrin tó pọ̀ sẹ́nu iṣẹ́ yẹn, ṣùgbọ́n ní ìlú ọba lọ́hùn, àwọn obìnrin ń ṣe dáadáa.
Bóyá Ọlọ́run kúkú ṣe, nítorí ẹ̀ náà mo ṣe gbé wọn wá. Ṣé mo pé àwọn míì lè mọ̀ wò pé obìnrin, bóyá obìnrin òun ṣe ni o, bóyá sí ọkùnrin ni o, àmọ́ wọ́n ti gbọ́ lẹ́nu yín báyìí pé obìnrin ṣe.
Obìnrin ṣe o. Obìnrin ń ṣe dáadáa.
Wọ́n ní obìnrin ń ṣe o, irú wa yìí náà ni a lè lọ.
Ẹ lè wá, ẹ lè sí ọ̀dọ̀ wa.
Wọ́n la lè wá.
Ẹ lè wá sí ọ̀dọ̀ wa.
Ọ̀dà náà, ẹ wò, ẹ ṣeun, inú mi ti ẹ̀ dùn. Ṣe rí àkókò wa tí ń kó wa ní papámọ́ra. Ẹ ṣe wípé mo tiẹ̀ pè yín, ẹ jẹ́ mi. Àmọ́ kó tó di wípé àkàdé ètò ńlẹ̀, ẹ dákun, mo fẹ́ kẹ́ bá ń gba àwọn aráalé ní ìmọ̀ràn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ àkókò yìí tó jẹ́ wípé àfẹ́ kan ṣe ẹlòmíì ní tó jẹ́ wípé yóò ní iléèwé lòun fẹ́ lọ o, ẹni tí ọpọlọ rẹ̀ ò gbéwèé, òun ní náà ń kọ́ṣẹ́ o, àbó òun ní ń ṣiṣẹ́ ọwọ́ o. Àlejò mi sì ní kéèyàn tó lè ṣe ìṣirò níléèwé, ìṣirò, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé irú ọpọlọ òun ń ṣiṣẹ́ ni. Ẹ dákun, ẹ bá ń gbà wọ́n nímọ̀ràn.
Ìmọ̀ràn tí mo ní fún gbogbo àwọn aráalé ni pé kí n kọ́kọ́ bẹ̀ lórí àwọn òbí wa. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé bàbá mi ò gbà kí n ṣiṣẹ́ orin, ṣùgbọ́n títí tán fi jáde láyé, mi ì béèrè ìdí lọ́wọ́ wọn. Ṣùgbọ́n wá dùn mí pé nígbà tí bàbá jáde láyé tán, tí mò ń ka ìtàn bàbá mi, ni mo tó mọ̀ pé olórin ni bàbá mi. Ìdí tó wá fi ní ká má ṣiṣẹ́ orin, mi ò mọ̀. Nǹkan tí màá sọ fún àwọn òbí wa ni pé tí wọ́n bá ti rí pé ọmọ wọn ní ẹ̀bùn kan, kí wọ́n má máa rò pé ah, nǹkan tí mo fẹ́ kọ́ ọmọ yìí dà ní. Nǹkan táwọn ọmọ ẹ bá ti yàn láàyò láti kékeré wọn. Bí mo ṣe máa ń sọ fún àwọn tó wà ní under mi pé ká ní music lèmi ṣe nínú ilé ìwé gíga tí mo lọ, pé first class ni màá mú jáde, torí pé nǹkan tí mo nífẹ̀ẹ́ sí ni. Ṣùgbọ́n torí pé nǹkan tó wù mí kọ́ ni mo ṣe. Lẹ́yìn yẹn tí mo parí tán, mo tún padà sí nǹkan tó wù mí. Gbogbo nǹkan tí mo bá jẹ́ láyé lónìí, kì í ṣe torí ìwé tí mo lọ kà, ṣùgbọ́n torí ẹ̀bùn tí mo ní yẹn.
Nǹkan tó wù ẹ̀yin.
Inú mi wá dùn gan pé bàbá yẹn gan wá rí lára mi pé ah, ọmọ yìí òun ń gbọ́ orúkọ òun ní everywhere, kì í ṣe torí ìwé tí mo lọ kà, ṣùgbọ́n torí ẹ̀bùn tí mo ní yẹn. Bóyá ọ̀nà lèṣin ti rí tí ò fi fẹ́ kán jẹ́ kí n ṣe iṣẹ́ yẹn láti kékeré, ṣùgbọ́n gẹ́gẹ́ bí iṣẹ́ tó rí ti yàn mọ́yàn àti ọ̀nà tí Ọlọ́run ti kọ́ mọ́yàn pé ọ̀nà eléyìí ni kò máa tọ̀. Tó àwọn òbí wa tó wà nílé, wọ́n gbà wọ́n níyànjú, tó má ti rí ọmọ wọn pé wọ́n ní ẹ̀bùn kan, ẹ jẹ́ kí wọ́n máa tọ́ wọn sọ́nà bí wọ́n ṣe lè fi ẹ̀bùn yẹn jẹ́ èèyàn. Ẹ̀yìn gbogbo àwa náà tí a bá mọ̀ pé a ní nǹkan àti ṣe, tí a ti ń gbégbèsè tó jọ bẹ́ẹ̀ ni pé ó lera díẹ̀, ẹ má jẹ́ ká wò pé kò ní ṣeé ṣe. Bàbá ṣe tẹ̀síwájú, nígbà tásìkò bá àsìkò Ọlọ́run tí ó bá ti tó, Ọlọ́run á ṣí ọ̀nà ẹ̀.
Ẹ ṣeun. Ẹ̀yin ará ilé, ẹ wò, àbọ̀rọ̀ báyìí là ń sọ fọmọlúàbí, tó bá dénú rẹ̀ yóò dodidi. Àlejò mi ti bá yín sọ púpọ̀ nínú ọ̀rọ̀, ó wá kù sọ́wọ́ wa láti mú un lò. Ẹ ṣeun, inú mi dùn wípé mo pè yín, ẹ jẹ́ wa. Ilé àtọ̀nà yín ò ní bàjẹ́. Àwọn irinṣẹ́ yín tẹ̀ wá ń lò wọ́n ní dojú ìjà kọ yín lágbára Ọlọ́run. Ohun yín ò ní há, ohun yín ò ní kan, iléeṣẹ́ yín ò ní jóná, torí kò ṣe búrẹ́dì lẹ̀ ń ṣe. Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ̀yin a lérò pé tá a bá tún pè yín nígbà míì, torí àwọn èèyàn ó lè ṣeéṣe kí wọ́n ní àìdàpọ̀, ẹ tún bá wa gbé wọn wá kí wọ́n wá bá wa sọ̀rọ̀ lórí eléyìí, ṣe ẹ jẹ́ wa?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run ọba.
Olódùmarè sì mọ̀ wà pẹ̀lú yín láṣẹ Èdùmàrè. Ìgbà tẹ́ délẹ̀ kan, ẹ kí àwọn aráalé pé ẹ kú lé. Ní báyìí kò ní dákẹ́ kan kó lórí ètò, ẹ dágbére fún wọn. Àmọ́ mo wá fẹ́ kẹ́ ẹ forin, kẹ́ ẹ fi gbáǹdì, kẹ́ ẹ wá fi dágbére fún wọn.
Gbogbo ẹ̀yin aráalé tẹ́tí ń wò wá, tẹ́tí ń gbọ́ wá, ẹ ṣeun. Bí mo ṣe gbà ládùúrà lẹ́ẹ̀kan pé ojú tẹ́ fi ń wò wá àti etí tí ẹ fi ń gbọ́ wá, èṣù nígbà kankan lọ́wọ́ wa. A tún máa pàdé lọ́jọ́ mi gẹ́gẹ́ bí orin mi kan tí mo kọ. A mọ̀ pé ìlú le, ṣùgbọ́n bó ṣe ok, wọ́n ní kí n kọ́ lórin ni. Bó ti wú kí sánmọ́ lè funfun tó, dúdú díẹ̀ kò lè ṣàìwà ní sánmọ́. Bó ti wú ọ̀rẹ́ kò lè tó, gbá Jésù ń bọ̀, ó ń bọ̀ wá dára, ó ń bọ̀, ó ń bọ̀ wá dára, ó ń bọ̀ wá sunwọ̀n, ó ń bọ̀ wá dára, tújú ká, máa ronú mọ́.
Ha, ẹ̀yin ará ilé, ẹ̀yin náà ti rí, ẹ ń wò wípé bóyá kí n mọ̀ ti dá wọn dópa, ẹ fẹ́ gbórin díẹ̀ sí i. Ẹ wò, kì í sóòní, bóyá tó bá dijọ́ mi, á tún gbé wọn wá sórí ètò, wọn ò tún bá wa kọrin dáadáa, torí wọ́n ti sọ pé ká ṣe ní kánmọ́ kóbó. Ẹ ó wá yẹ kẹ́ mọ̀ wípé Olúwaṣèyífúnmi ò ní káàdì ètò ńlẹ̀ láláì mọ́ gbàrà wa nímọ̀ràn. Ẹ já lọ darapọ̀ mọ́ wọn ní abala omi ọgbọ́n, ká lọ bomi ọgbọ́n ti tòní mu. Ẹ mọ̀ yín kó bẹ́ẹ̀ mọ́ dìde o, à ń padà bọ̀.
Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Tó ẹ̀yin èèyàn mi nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká máa wo Kaftan Television. Ibẹ̀ lẹ ti máa rójú lówó ọ̀rọ̀ tiwa. Ọ̀rọ̀ tẹ bá gbọ́ ń bí àwa la sọ ẹ, wọn ò ní fẹ́ lómi ìṣe wa. Ire o.
Kaftan TV Yorùbá, ẹ jẹ́ ká máa wò ó nígbà gbogbo. Èmi náà máa ń wò ó, èmi náà kó jẹ o, èmi náà la, èmi náà like ẹ̀.
Ẹ máa bá wa wo Kaftan TV gbogbo ìgbà, ẹ má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ dúró pa sí.
Ẹ̀yin aráalé, ẹ máa wo Kaftan TV o. Kaftan TV yóò ti gbẹ̀rẹ̀gẹ̀ jígẹ̀.
Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ẹ máa bá wa wò ó.
Kaftan TV is the best.
Kápolówó ọjà kájé ó búgbájẹ́ o. Kaftan TV là wà ń wò. Kaftan TV yìí kárí ayé. Kaftan TV là wà ń wò, ṣe ti gbọ́.
Ẹ wo, ẹ máa wo Kaftan TV.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Orí ètò Akirikáyé náà la wà. Mo kí n káàbọ̀ sí abala omi ọgbọ́n. Omi ọgbọ́n tòní tún rèé o. Ìwà, ìwà lọ́ba ẹwà, kódà ìwà lọ́ba àwúre. Obìnrin sọ̀wànù, ó lóun ò lórí ọkọ. Irú ìwà wo ló wà lọ́wọ́ ẹ̀? Irú ìwà wo ni a mọ̀ ẹ́ mọ́? Irú ìwà wo ló ń tọ́ka irú ènìyàn tó jẹ́? Ìyàwó ilé, baálé ilé, oníṣòwò, òǹrajà, irú ìwà wo ló wà lọ́wọ́ ẹ̀? Ṣé kìí ṣe pé òun ló ń bọ̀ yẹn o, ẹ máa yẹra fún bó ṣe ń bọ̀ báyìí náà máa yí múlẹ̀ lórí? Ṣé irú èèyàn bẹ́ẹ̀ ló jẹ́ ni? Irú èèyàn wo gan-an la mọ̀ ọ́ mọ́ láwùjọ? Ṣé kìí ṣe pé lágbájá ló máa fi kinní yẹn síbẹ̀, má má débẹ̀ ẹ kó tó dárúkọ ìyẹn náà, ìyẹn náà ti dúró, ó ti kúrò. Ìyẹn ni pé ṣé ìwà rere la mọ̀ ẹ́ mọ́ ni tàbí ìwà búburú? Irú ìwà wo gan-an ló wà lọ́wọ́ tiẹ̀? Ìyàwó ilé, bọ̀dá mi, mò ń bọ̀ o. Bóyá bọ̀dá ẹ̀ ló tiẹ̀ ní lágbájá làkàṣègbè, ọjọ́ wo ló fẹ́ wá kí mi? Bọ̀dá mi, ẹ wo, ṣé ìyàwó yín ò sí nílé ni? Tíyàwó yín ò bá ti sí nílé, màá wá kí yín. Tíyàwó yín bá ti wá, ẹ jọ̀ọ́ o, ẹ rọra fara mọ́ ìyàwó yín. Ìyàwó ilé, Irú ìwà wo ló ń tọ́ka ẹ̀? Irú èèyàn wo ni àwọn mọ̀lẹ́bí ọkọ ẹ̀ mọ̀ ẹ́ sí? Irú èèyàn wo gan-an ló jẹ́ lọ́dọ̀ ọkọ ẹ̀, ní ọ̀dẹ̀ ọkọ ẹ̀, nínú ilé ọkọ tó wà? Ṣé kìí ṣe pé ìwọ lọ́kọ, o ti sọra ẹ̀ dọkọ nínú ilé, o wá sọ ọkọ ẹ̀, o wá sọ ọ́ di ìyàwó? Ọkọ ò gbọ́dọ̀ lẹ́nu ọ̀rọ̀, kò sí nǹkan tọkọ máa sọ rárá o. O ti sọra ẹ̀ dọkọ, ọkọ ò tiẹ̀ lẹ́nu ọ̀rọ̀ mọ́ lórí ẹ, torí pé fùlẹ́ńgẹ fùlẹ́ńgẹ ẹ lórí ìwà tó ń wù, ọkọ ò lẹ́nu ọ̀rọ̀ mọ́. O wá jẹ ọkọ, o yá ọkọ, o yá kúrò lóyún lára mọ̀lẹ́bí ẹ̀. O ò jẹ́ kọ́kọ́ ẹ̀ bá ẹbí ṣe, o ò jẹ́ kí ìwọ náà fúnra ẹ̀ o ò bá mọ̀lẹ́bí ṣe. Gbogbo èèyàn ló mọ̀ ẹ́, ìwọ ìyàwó ilé. Ńgbà tó bá ń ṣerú ilé, mo fẹ́ kó o mọ kinní kan. Ṣé o tiẹ̀ mọ̀ pé o bímọ ṣá? Ohun tó o bá ṣe lónìí, ìtàn ní bódọ̀la o. Ohun tá a bá sì ṣe sílẹ̀ báyìí, òun làbọ̀ wá bá. Ohun tó o bá ṣe sí àwọn aráalé ọkọ ẹ̀, ọmọ tó wà lẹ́yìn ọmọ tó gbé dání, ó máa san fún ẹ. Ṣebí o bímọ ọkùnrin, o dẹ̀ bímọ obìnrin. Ìwọ náà ń gbàdúrà káwọn ọmọkùnrin ẹ̀ kó fẹ́yàwó, ó dẹ̀ ń gbàdúrà káwọn ọmọbìnrin ẹ̀ náà kí wọ́n ní adé lórí. Ǹjẹ́ tó bá wá ṣe bí ìwọ ṣe ń hùwà sí àwọn mọ̀lẹ́bí ọkọ ẹ̀, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni àwọn ọmọ ẹ̀ ṣe ń hùwà sí ẹ, ǹjẹ́ inú ẹ lè dùn? Tó jẹ́ pé èmi ni o, èmi àti ọkọ mi ni o. Ọkọ tó sọ pé ìwọ àti ẹ̀ gan ò tiẹ̀ jẹ́ orí mú mi, jẹ́ ìwà rere ló ń wù ní ọ̀dẹ̀ ọkọ. Àwọn èèyàn àwùjọ, irú ìwà wo ni a mọ̀ ẹ́ mọ́? Ìwọ ọmọ kò yọ ọ̀rọ̀ yóò yọ ọmọléèwé sílẹ̀, kò yọ àgbàlagbà sílẹ̀, àtonílé àtàlejò, gbogbo wa lọ̀rọ̀ yìí kàn. Ta ló ẹ sì mọ̀ pé ìwà tá à ń rí yìí, èéfín nìwà. Kò sì sí bí a ṣe lè bo ìwà yìí mọ́lẹ̀. Ìwà máa foníwà hàn. Irú èèyàn wo nìwà ẹ̀ ń fi ẹ́ hàn? Ṣé èèyàn rere ni àbí èèyàn burúkú? Irú èèyàn wo ni ìwà yìí ń tọ́ka ẹ ní àwùjọ? Ṣé èèyàn rere ni àbí èèyàn burúkú? Irú ẹ̀dá wo gan-an, irú ìgbésí ayé wo gan-an ló ń gbé? Wọ́n ní kò sí bí a ṣe porí ajá tá à ní porí ìkòkò tá a fi sè é. Ìwọ ọmọ gẹ́gẹ́ bí ọmọ tán bí ń léere, wọ́n bí ẹ ń léere, olóògbẹ̀kọ. Ǹjẹ́ wọn kì í rán ẹ sílé? Ẹ wọ́n sọ pé ọmọ tí ò gbẹ̀kọ́, ṣé wọ́n kọ́ ẹ? Ṣé wọn ò kọ́ ẹ ni? Àbí wọ́n kọ́ ẹ, àbí ìwọ ni ò gbẹ̀kọ́? Irú ìwà wo ló ń fi ẹ́ wọ̀n ní àwùjọ? Àmọ̀ràn mi tòní wá rèé o. Kò sí ohun tá a ṣe. Ẹ tún jẹ́ ó tiẹ̀ wá wò ó báyìí. Ẹni tó tiẹ̀ ní àwùjọ, o ò mọ ẹni ọ̀wọ̀, o ò mọ ẹni tá à ń sọ̀rọ̀ sí, o ò mọ ẹni tá à kì í sọ̀rọ̀ sí. Ǹjẹ́ o tiẹ̀ ti fìgbà kan rò ó kó tiẹ̀ pé rẹ̀ jókòó, kó wò ó pé ẹni tí mo tiẹ̀ wá ń sọ̀rọ̀ sí yìí, tí mo tiẹ̀ sọ̀rọ̀ sí, tí mo ti bà gbogbo ilẹ̀ jẹ́ yìí, tó bá wá di lẹ́yìn wá ọ̀la, tó jẹ́ pé o wá nílò ìrànlọ́wọ́ kan, tó jẹ́ pé ẹni tó ti wá ṣe gbéra, tó ti wá ṣe hùwà ìtọ́sí, tó jẹ́ pé òun ló wà ní ipò yẹn, báwo ló ṣe máa ṣe? Irú ṣé àjẹ́ pé ẹ̀pà òbóró mọ́, wà wá máa wá di wò mí wò ẹ́, wá wá di ojú kòrò, wà wá máa wòran, wà wá máa wò. Ẹ mọ̀ pé ìwà yìí gan-an, ìdí tí wọ́n fi ń, ǹjẹ́ ẹ tẹ̀ mọ̀ ìdí tí wọ́n fi ń pè ìwà ní ọba àwúre? Bí oníṣòwò, ìyá aláta, ọ̀rọ̀ náà ò yọ ẹ́ sílẹ̀ o. Ìyá aláta, ìyá onítòmátò, ìyá ọlọ́gẹ̀dẹ̀, ìwọ gẹ́gẹ́ bí oníṣòwò, irú ìwà wo ló ń wù sí àwọn tí wọ́n ń bá ẹ rajà, àwọn òǹrajà? Ṣé é ṣe pé tìtorí pé wọn ò bá ẹ rajà, kúrò níwájú ọjà mi o, kúrò níwájú, kí ló ń ṣe ń bẹ̀ yẹn? Irú ìwà wo gan-an ni? Àti ẹni tó jẹ́ pé ẹ wá wo ẹni tó ṣe ẹni tó bá rajà dáadáa àti ẹni tó ṣe ẹni tí ò bá rajà dáadáa. Ìwọ tó ní kúrò lọ́jà mi o, kí ni kí ó ṣe gbá o, àwo o. Àti ẹni tó débẹ̀, ìyá o, ẹ káàsán ìyá o, èló ni ata? Iye báyìí lata. Ó ṣe púpú pẹ́pẹ́ fúrú, ó ti ṣáájú ajé. Ǹjẹ́ tó bá wá di ní ọ̀la tí bá wá fẹ́ ra nǹkan, ṣé mi ò tún ní mọ ọ̀dọ̀ ìyá ẹ̀? Ṣé mi ní lọ sọ́dọ̀ ìyá ẹ̀ kí n lọ bá ra nǹkan? Tó bá jẹ́ pé èmi àti ẹnìkan náà ló jọ ń lọ sí ọjà tó tẹ̀lé mi, jọ ṣé ìgbà tí mo bá ń bọ̀, ṣé mo máa wọ̀ tún wò sí kó tó di pé mo mọ ibi tí mò ń lọ? Bó tiẹ̀ jẹ́ bí nǹkan tí mo fẹ́ rà lọ́dọ̀ ìyá gan, Bó jẹ́ pé kò tiẹ̀ fi bẹ́ẹ̀ tẹ́ mi lọ́rùn, ṣùgbọ́n ìwà tí ìyá ti fi wọ̀n, tí irú èèyàn tí ìwà ìyá ti fi wọ̀n fún mi, ó máa fà mí mọ́ra ju ah màmá débẹ̀, kò sẹ́ni tí ah màmá débẹ̀, tó bá ti débẹ̀, ah ìsìn lá máa ríra, lá máa ṣe gbá, lá máa ṣàwo, èló ni eléyìí, ah wọ́n ríra bẹ́ẹ̀, ẹgbẹ́ ẹ máa gbé lọ. Irú ìwà wo ni tiẹ̀? Àmọ̀ràn mi wá rèé o, àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin, ìwà tá à ń wù yìí, kò síbi tí ìwà ò lè gbé ni dé o. A sì mọ̀ pé omi làwọn èèyàn ní ilé ayé, kò síbi tí a ò lè ṣàn dé. Ẹni tó bá fojú rìnà ẹ̀ lénìí, tó sọ pé eléyìí mi ò lè bá pàdé, kò sí nǹkan tó lè pa wá pọ̀, ilé ayé yìí mà la wà. Ó lè ṣòun gan-an ló máa gbé ẹ dépò gíga lọ́la, bí ò tiẹ̀ gbé ìwọ gangan dépò tó fẹ́. Àwọn ọmọ tó wá ń bí nínú ẹ̀ ń kọ́, ǹjẹ́ o mọ ibi tí wọ́n lè dé? Ẹ jẹ́ ká máa wùwà dáadáa, ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ jẹ́ ká máa wùwà rere, nítorí pé ìwà rere yìí òun ni ẹ̀ṣọ́ ènìyàn. Ìwà rere yìí kò síbi tí ò lè gbéni dé. Ó lè sọ tálákà, ó lè sọ ọ́ dolówó. Ẹni tí ò ní rárá, tí ò rí jẹ, ó lè sọ ọ́ dèèyàn pàtàkì. Bẹ́ẹ̀ ni ìwà lè sọ ẹni pàtàkì, ó lè sọ ọ́ dẹni yẹpẹrẹ láwùjọ. Àmọ̀ràn mi tòní wá rèé o, nínú gbogbo ohun tí a bá ń ṣe, ẹ jẹ́ ká máa wùwà rere, ẹ jẹ́ ká máa ṣe dáadáa, ẹ jẹ́ ká máa wò ó pé omi làwa èèyàn, kò síbi tá a lè ṣàn dé. Ibi yìí la ṣe mọ̀ lénìí, kò sẹ́ni tó mọ ọ̀la, kò sì síbi tí kò sẹ́ni tó mọ ibi tí orí ń gbé òun rírè ní ọ̀la. Ẹ jẹ́ ká máa wùwà rere, nítorí pé ìwà rere báyìí òun ni ẹ̀ṣọ́ ènìyàn. A ò ní rí jù báyìí lọ títí dìgbà mìíràn tá a tún máa pàdé ní orí ètò Àkìrìkáyé ní abala omi ọgbọ́n. Orúkọ tèmi lẹ́ẹ̀kan sí ní Omidan Beatrice Tèmítọ́pẹ́ ọmọ Ògúndùlù. Mo kí yín, ẹ máa yáṣẹ́ o.
Èmi lọ́mọ elédè tó ń pèdè, ọmọ olórin tó ń kọrin, mo tún ti gbára mi ràn dé o, ẹ bá mi mú jó. Ẹ̀yin ọmọ tẹ́ wọ́n wà nílé, èmi ni ọmọ yín Sàdémọ́lá Suzy Ògúnsìsì. Ẹ wò.
Ojú tẹ fi wò wá ní fọ́ o.
Lórí Kaftan TV Yorùbá la wà, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ wò, ẹ má yí kúrò ńbẹ̀, ó pọ̀ gan.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé, láti abala omi ọgbọ́n. Mo lérò pé gbogbo àmọ̀ràn tí wọ́n ti gbà wá pátápátá òun ni a ti rí gbámú, tí ẹja rí dájú pé a fi sí ọwọ́ àlàáfíà wa, ká sì mú lò. Ẹ kàn mọ́jà mọ́ gbọ́ lásán, ẹja mọ̀ ṣe àmúlò rẹ̀. Ó kúkú wù ní ká jẹran pẹ́ lẹ́nu, àmọ́ òǹfà òfun ò jẹ́. Àní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa, ètò Akirikáyé lórí ìkànnì Kaftan Television Yorùbá, níbi táwa ti mọ̀ ṣe àfojúsùn ayé tó rẹwà. Olúwaṣeyìí fúnmi ọmọ ògùn tó yẹ lèmi jẹ́ títí di ìgbà tátùmọ̀ pàdé lórí ètò yìí, ètò wa Àtúrí Láyé. Lódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀, kò sí ní kọ̀ kó Lódùmarè mọ́kọ́ àtúrí wa. Ó dàbọ̀.
Àkìrìkáyé, ètò kan ètò kan tó ń bá fẹ́fẹ́ wọ̀ yájà lórí ìkànnì Kaftan TV Yorùbá, lórí ẹ̀rọ StarTimes channel 132 DTT tàbí 482 DTH lọ́jọ́jọ́ Ajé sọ́jọ́ Ẹtì, Monday to Friday, ní dédé aago 10 òwúrọ̀ sí 11 ìyálẹ́ta, níbi tí ọmọbabìnrin Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù yóò ti mọ́ tukọ̀ ètò lábala lábala ètò Àkìrìkáyé. Ìwúre làkọ́kọ́, iṣẹ́ oríran mi pẹ̀lú àlejò lẹ́lẹ́ẹ̀kejì, àwẹ̀ ní ẹlẹ́sà lẹ́tàǹtàgbà, abala ìmọ̀ràn lẹ́rìn wọ̀rọ̀kọ̀. Àkìrìkáyé pẹ̀lú Adérọ́lákẹ́ Mercy Akínlọ́sọ́tù, atọ́kùn àti olótú ètò, ó dùn gbọ́, ó ṣe é wò, ó ládùn, ó lóyin. Àkìrìkáyé lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan ni, ẹ má miss ẹ̀.